Ah, ọmọ Oòduà, ó ti ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti ṣe ìpàdé, wọ́n sì ti ṣe ìjàmbá fún bàbá Tinubu. Tí bá sọ pé náà ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Bàbá Tinubu, a sọ fún yín, àwa sọ fún yín láti ilẹ̀ wípé àwọn tó yí yín ká, wọn ò nífẹ̀ẹ́ yín rárá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé, mo forúkọ Ọlọ́run Elédùmarè bẹ̀ wá. Àwa ta nígbàgbọ́ nínú ilẹ̀ Yorùbá, ta nígbàgbọ́ nínú òmìnira ọmọ Yorùbá, ta nígbàgbọ́ nínú Yorùbá Nation, ẹ jẹ́ ká share fídíò yìí. Ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò kì í ṣe ẹyọ kan. Bó ti jẹ́ pé gbogbo àgbáyé ló mọ̀, ẹ jẹ́ ká túbọ̀ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé a fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, a fẹ́ ààbò tó péye nílẹ̀ Yorùbá. Torí wípé kí ni bá ṣe ń bá lọ yìí, tá a bá tètè lu opportunity tí a rí, ó ṣeé ṣe kí rẹ̀ má wù á mọ́ tá a máa fi jáde láyé. Ọmọ Yorùbá, lágbára Ọlọ́run, àwa ìran Yorùbá, a ò ní di ẹrú nílẹ̀ bàbá wa. Ọmọ Yorùbá, ṣe gbọ́ tí àwọn Fúlàní yẹn ṣe fún bàbá Tinubu? Ǹjẹ́ ti gbọ́? Ǹjẹ́ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Ǹjẹ́ ti ọmọ Yorùbá, Ọlọ́run ló sọ pé kí bàbá Tinubu kí wọ́n jẹ́ olórí tó gbọ́n nínú, tó gbọ́n níta. Ohun tá a bá máa sọ kọ́ leléyìí. Ọmọ Yorùbá, Ọlọ́run ló ní kí bàbá Tinubu kí wọ́n gbọ́n. Ṣé mi sọ fún yín? Mo receive àwọn intelligent kan gbà kan tí mo jáde wá, tí mo wá sọ fẹ́yìn èèyàn wa. Ìkínú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n gbọ́n, wọ́n fetí sílẹ̀, wọ́n gbọ́rọ̀ yẹn, wọ́n kọ́gbọ́n, wọ́n ṣe ìwádìí, wọ́n dẹ̀ rí pé bẹ́ẹ̀ ni. Wọ́n pè mí, wọ́n kan sára sí mi, gbogbo nǹkan kọ́ lówó. Wọ́n jẹ́ kí n mọ̀ pé máa bí ohun tó sọ́njọ́ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí. Ọmọ Yorùbá, ǹjẹ́ ti gbọ́ nǹkan táwọn Fúlàní yìí ṣe? Wọ́n fẹ́ pa bàbá Tinubu ráúráú. Kí ló fà á? Nítorí àwọn ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé, mi ní mẹ́nu lé mọ́, torí ìgbésẹ̀ tí wọ́n gbé, torí àwọn Fúlàní ìyá wípé sẹ̀ ó gbọ́dọ̀ fìgbowó lẹ̀, ó gbọ́dọ̀ pa ọmọ Yorùbá lẹ̀, kò gbọ́dọ̀ máa fìyà jà ọmọ Yorùbá, kínú àwọn lè máa dùn ní bàbá Tinubu. Torí pé this is not the first time, àti ìgbà tí wọ́n ti dá Nàìjíríà lẹ̀ nìkan tí mo sọ yìí ti ṣẹlẹ̀, tó jẹ́ pé àwọn Fúlàní, àwọn ló ń pàṣẹ fún àwọn bàbá wa. Lóòótọ́, a lè jẹ́ president, ṣùgbọ́n ẹnu wa ò ní ràn ọ̀rọ̀ níwájú wọn. For instance, nígbà tí wọ́n lo gbogbo ọ̀nà tó rí pé àwọn ò ráyè já olóyè Sunday Igboho kò lẹ́yìn bàbá wa ìyẹn lórí ọ̀rọ̀ ọmọlẹ̀ Yorùbá. Torí pé kí ni? Torí pé wọ́n mọ̀ pé tó lóyè Sunday Igboho bá wà ní freedom world, ó ṣeé ṣe káwọn máa rí ilẹ̀ Yorùbá bàjẹ́. Wọ́n dẹ̀ fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ láti fi ba ìjọba bàbá Tinubu jẹ́. Wọ́n mọ̀ pé lẹ́yìn north, south west ló tún máa dìbò fún bàbá Tinubu. Gbogbo taxes táwọn Fúlàní lò, divide and rule ni. Wọ́n mọ̀ pé tí táwọn bá lé olóyè Sunday Igboho sẹ́nu odi, gbogbo operation táwọn bá máa ṣe láti máa jíyàn gbé, ìpànìyàn, ìṣoríṣiríṣi láti fi ba ìjọba bàbá Tinubu jẹ́, kò sí nǹkan méjì. Ohun tó fẹ́ ṣe nìyẹn, ohun tó ṣe fún Jonathan. Wọ́n ti wá gbàgbé pé iná ìṣìṣì kì í jó ọmọ Yorùbá lẹ́ẹ̀mejì. Tó bá ti jó wa lẹ́ẹ̀kan, àti gbọ́n nìyẹn. Àwọn Yorùbá, èèyàn, àwọn ìyá wa, àwọn àǹtí wa, àwọn àbúrò wa obìnrin, kò sọ́kùnrin tó lè tàn wọ́n dó lẹ́ẹ̀mejì. Ó tiẹ̀ lè tàn wọ́n dó lẹ́ẹ̀kan gan. Tó bá tọ̀ wọ́n àǹtí wa dó, tó bá tọ̀ wọ́n dó lẹ́ẹ̀kan, gbàgbé, ṣe báyìí báyìí sí, ó lè tọ̀ wọ́n láti dó wọn mọ́. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún àwọn ọkùnrin, ọmọkùnrin Yorùbá. Tó bá tì wá sí free lẹ́ẹ̀kan, kó máa wọ́wájú wa nígbà ọgbà igba igba, o ò lè rí wẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, o ò lè rí wẹ̀ mọ́. Torí pé kí ni? Àwa Yorùbá, a máa ń like ká fọ̀rọ̀ lọ́rọ̀ kọ́gbọ́n. Nígbà tí ó bá wá ṣẹlẹ̀ sí wa, ta ni fọwọ́ wa, ta fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n, kò sẹ́ni tó lè jẹ́ ká gọ̀ mọ́. Now, láti ìgbà tí bàbá Tinubu ti wọlé ni wọ́n ti fi iná mọ́ wọn, látara wípé Bàbá Tinubu ń gbìyànjú láti ṣe àwọn nǹkan kan, but àwọn Fúlàní, nígbà tí president Yorùbá tó bá ń ṣe nǹkan tó dáa nílẹ̀ Yorùbá, threat ló jẹ́ fún àwọn Fúlàní, threat ló jẹ́ fún wọn. Tí bàbá Tinubu bá ṣe dáadáa, wọ́n á máa sunkún ní North. Tí ilẹ̀ Yorùbá bá ń sunkún, wọ́n á máa rẹ́rìn-ín ní North. Bó ṣe wà nìyẹn. Reverse is the case, reverse is the case, tó túmọ̀ sí wípé ìdí nìyẹn tí Nàìjíríà ti lè work. Ẹ̀yin náà wò kọ́kọ́, a ní army depot ní Kaduna, káàkiri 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 ilẹ̀ Haúsá. A ní military headquarter tó yẹ pé ẹni tó bá military recruitment or something like that ṣá, tó yẹ pé ìwọ tó bá fẹ́ join sójà, tó bá ti dé ilẹ̀ Haúsá, o ò lè di sójà. Ìwọ tó bá fẹ́ di any force tó lágbára, tó bá ti lọ sí Àbújá, o ò tí lè, tó bá ti lọ sí ilẹ̀ Haúsá, o ò lè become one of it. Títí kan education, ó ní nílẹ̀ Haúsá, bó kọjá tó kọ owó ẹ̀, tó bá win, tó kì í ṣọmọ wọn, tó ń ṣe mùsùlùmí, tí ò súnmọ́ emir, ò lè ṣe course tó bá wùn ẹ́. Àwọn course kan wà nílẹ̀ Haúsá tó yẹ pé emir ló máa bẹ sign. Ò bá tiẹ̀ má kọ JAMB rárá, tí emir bá ti sign tó fún signation wọn, tó mú lọ bá wọn, wọn á enroll ẹ. Irú òde lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá láéláé, irú òde ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nígbà tó yẹ pé wọ́n tiẹ̀ ń bẹ̀ wọ́n kọ́ kàwé ni. Àwa làwọn ń bẹ̀bẹ̀, àwọn ń bẹ àwọn kọ́ kàwé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi mo sọ bẹ́ẹ̀. Kó tó di pé a tún continue, ọmọ Yorùbá, ẹ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa, emeritus, merited, intelligent, distinguished professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dání, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarí kaná rí àjànàkú ṣe rí fìrí. Ẹmu ẹ kì í ẹran bí òrẹ̀ wá ni ẹ gbọ́ ni. Ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Mádẹ mádẹ, òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà, ọmọ àjòrò sùn. Kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà, Àdìsá ọmọ aládìkún, kábíyèsí olúwa mi o. Ọmọ Yorùbá, ẹja jára wa. Inú ẹ wo tó ṣẹlẹ̀ níjẹta, ẹ wò náà. Ìjọ mélòó ni olóyè sì wọ Nàìjíríà? Ẹ wo ìròyìn ayọ̀ tó jáde ní Kwara State. Ẹni tó jẹ́ president àwọn terrorist, tó ń pera ẹ̀ ní president Miyetti Allah, ọwọ́ ti bà á. Wọ́n mú in kidnapping act. Wọ́n dẹ̀ ní wọ́n mú through link and financing a lot of terrorists tí wọ́n ń dá wàhálà múlẹ̀ Yorùbá. Wọ́n ti mú pẹ̀lú effort Ọlọ́run àti effort bàbá wa olóyè Sunday. Ẹ wá sọ pé kí èèyàn bẹ́ẹ̀ má wálé. Ẹ mọ̀ pé àwọn Fúlàní, nǹkan méjì ni wọ́n lè torí ẹ̀ pa wá. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n sì fẹ́ pawó. Kò ń ṣe pé wọ́n fẹ́ pa ẹ́, no, but wọ́n pààyàn. But that is not their primary assignment. Their primary assignment is to take your land and get money from you to buy more nǹkan ìjà ogun, nǹkan ìjà ajínigbé, àwọn pópópó gbàgbà, àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá lọ. Tó yẹ ni wọ́n ti di wà nílùú tó lọ́ba tó níjòyè. Wọ́n lè mọ̀ pé the moment táwa ọmọ Yorùbá tá bá ti lè jà pẹ́ẹ́, ó tán fáwọn nìyẹn. Òun lẹ ṣe rí tí Màlàmí olórí burúkú tó lóun ní jẹ́ kó bọ́ọ̀lù wàhálà tó wà, gbogbo ti jẹ tọ́lọ́run, àfi tí ó bá kí n ṣe pé òun ló fẹ́ ba ti olúwa lórí Sunday Igboho jẹ́ lókun. Ṣùgbọ́n tó bá jẹ́ òun ló tí account wọn tó ọ̀dà ẹ̀, tó ti jẹ́ òun ló kó wọn sí wàhálà, tó lo influence ẹ̀ as Attorney General of the Federation, ò ní bọ́ ń bẹ̀. Bó bá ṣe ń bọ́ọ̀lù kọ́ ni wàá máa kó sí mi lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ti jẹ́ tọ́lọ́run. Kí ni ìran Yorùbá ṣe fún ẹ? Ẹbí Màlàmí, kí ni ìran Yorùbá ṣe fún ẹ?
Kí ni ìran Yorùbá ṣe fún tó fi jẹ́ wípé ibi ló kù tó ń rò sí wa, tó fi ní tó fi jẹ́ wípé ikú ló ní kó máa fi wá wa kiri? Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá ló mọ̀ wípé olóyè Sunday Igboho, kò síjà méjì tí wọ́n ń jà kọjá ẹ má pa àwọn èèyàn mi mọ́, insecurity ni bàbá yìí pariwo láti ilẹ̀ náà tí Yorùbá Nation. Kí ló bí Yorùbá Nation? Ọ̀rọ̀ Dr. Aborode tí wọ́n pa, ìlà olóyè Sunday Igboho ló wà lẹ́kẹ̀ẹ́ wọn. Ẹ lọ wo picture Dr. Aborode dáadáa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wò tẹ́ ẹ̀ ní lọ́wọ́, ẹ pè mí, ẹ message mi, màá dà sí yín. Ẹ̀rí oríṣiríṣi ìgbà téèyàn ń ṣe ọmọ àlè, màá gbọ́ formation sí pé ẹ̀gbọ́n mi lágbára Ọlọ́run yóò ní jẹ́ tiwa báyìí. Àwọn tó lè jẹ́ tiwọn náà kọ́, Ọlọ́run á fọwọ́ tọ́ wọn, á rọ̀ wọ́n lọ́kàn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira, ẹ jẹ́ ká lọ múra, ogun bọ̀. A dẹ́rù bẹ́ anybody, but ẹ wo handwriting yẹn náà. Bàbá Tinubu, wọ́n ti wò ó wò ó wò ó, wọ́n ti rínú, wọ́n ti ríta. Bàbá Tinubu is an highly intelligent president. Ní ìnípa wọn fún yín, torí ẹ̀ la ṣe ní kọ́ wa kọ́ máa bọ̀ ńlẹ̀ Yorùbá. Ọgbọ́n tó nìyẹn kọ́ wa bá wa fáwọn ọ̀dọ́ wa láti fi make Yorùbá ẹ ẹ láti lè make Oòduà Nation great, Yorùbá Nation great. A mọ̀ pé he have what he can give us, he have all that it takes láti jẹ́ kó òmìnira wa yá ní kíákíá. Nígbà tí bàbá Tinubu tó bá ń ba tiwa jẹ́ nílẹ̀ Yorùbá, inú àwọn Fúlàní àyìn á máa dùn. Nígbà tó bá wá ń ṣe dáadáa, tó ń sọ òtítọ́, ìbànújẹ́ á máa dé bá àwọn Fúlàní. Kí ló fà á tí Gúnmi àtàwọn kọ̀ọ̀kan tí wọ́n fi ń para, tó dúró dúró èṣù, tó dúró pé sẹ́ anybody ò lè lé àwọn terrorists out of Nigeria? Torí bí èmi ò bá Gúnmi, gbogbo àwọn ìyókù náà kẹ̀lẹ́rẹ́ tó lè jẹ́ Fúlàní kàbá ní ìbá ẹjọ́ wọn kọ́, ẹjọ́ àwọn bàbá tiwa ni. Yes, we are accepting the blame. Ẹjọ́ àwọn bàbá wa ni tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ àlejò, torí pé ìran Yorùbá a jẹ́ ìran tó lajú jù ní gbogbo àgbáyé. Yorùbá ló kọ́kọ́ lajú. Ẹ mọ nǹkan tí Yorùbá ti ṣe ni kí France tó ṣe. Ẹ mọ nǹkan tí Yorùbá ti ṣe ni kí Switzerland, gbogbo àwọn Singapore, nǹkan nǹkan, gbogbo wọn yẹn, wọ́n ń tó lẹ́yìn lẹ́yìn wa ni. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, nǹkan tiwa ń jọ wá lójú. Kábíyèsí Olódùmarè, nǹkan tiwa ń jọ wá lójú. Owó kọ́ ni gbogbo nǹkan, everything is not money. Àwọn àtàwọn situation kan wà tẹ́pọ̀ owó lè solve, tẹ́pọ̀ ọmọlúàbí nìkan ló ní ó lè solve ẹ̀. Ẹ wo Màlàmí, ojú ti owó ẹ̀ báyìí. Kí ni mo sọ? Ojú ti owó ẹ̀. So ṣe rí, ó jẹ́ ká bí Màlàmí pé kí la ṣe fún un tó fi mú olùgbèjà wa tó dínú ẹ̀, tó sọ̀rọ̀ ẹ̀ di jàǹkáríwọ̀, tó sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá ọ̀tá oríire. Nígbà tí wọ́n pa wá, ìjọba ò lè gbà wá. Ìwọ Màlàmí, ò fi ọ́fíìsì ẹ̀ lẹ̀ kó wá gbèjà wa. Ẹni tọ́lọ́run wá lò fún wa, our father, bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run lò wọ́n fún wa, torí pé o ti wá rí i pé wọ́n ń dí àwọn ọmọ ẹ lọ́wọ́, àwọn Fúlàní tí wọ́n náà jọ rí lè kéré pọ̀, torí pé wọ́n ń dí iṣẹ́ yẹn lọ́wọ́. Torí Màlàmí mọ̀ wípé tó lè Sunday Igboho bá wà ní Nàìjíríà, tó wà ní freedom world, kò sí Fúlàní tó bí da kó operate ilẹ̀ Yorùbá, àfi Fúlàní tí tílẹ̀ Yorùbá bá sú. Bẹ́ẹ̀ ni, tílẹ̀ Yorùbá bá sú ẹ́, àwa níwé èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ wá jẹ́ kẹ́mi àwọn èèyàn máa ṣòfò nílé, ẹ wá jẹ́ kẹ́mi àwọn èèyàn máa ṣòfò. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn, gbogbo àwọn Haúsá ni o, Fúlàní ni o, bòròró ni o, wọ́n náà mọ̀ pé àwa Yorùbá àfi bẹ́ẹ̀ mọ ìyàtọ̀ tó pọ̀ láàrin wa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kẹ́rù tí ń sá lọ. A lè sọ fẹ́yìn tẹ wà nílẹ̀ Haúsá ti jọ́mọ Yorùbá, a sọ fún yín, ẹ máa bọ̀ ńlé, àsìkò ilé ti tó. Ẹ má jẹ́ kó fi yín cascos. Ẹ mọ iye àwọn ará yín tá tí àwọn orí burúkú yìí ti pa ni, all the name of ẹ̀sìn. Nǹkan kékeré máa ṣẹlẹ̀ báyìí, wọ́n á sáré mọ́bẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa àwọn Yorùbá lọ nílẹ̀ Haúsá. Eh? Can you imagine? Ẹ bá pín fídíò yìí, kí lẹ rí sọ̀rọ̀ tí mo sọ yìí? Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ṣé ó bójú mu àbí kò bójú mu? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ibi tá a ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wípé wọ́n ṣe jàǹbá fún bàbá Tinubu ni. Ọmọ Yorùbá, etí wa mélòó? Ohun tí àwọn wèrè tó ṣe torí ẹ̀ máa pa àwọn èèyàn nílùú ni wípé láti bàjọba tó wà níta jẹ́. Irú ẹ̀ lọ ṣe fún Jonathan. Àwa tó dẹ̀ ń pa kátẹ̀ fọwọ́ òṣèlú sílẹ̀, àwa tó ń pa ṣe máa dákẹ́ àmà wò wọ́n ẹ́ ká máa wò wọ́n, a lè wo wọn náà, kò possible. A ní attack anybody, but a máa defend ara wa. Ó normal, ó wà recognized constitutionally, is recognized, is allowed, is possible, is legal. Ẹ́ inú mi dùn wípé ojú gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti là, wọ́n ti rí i pé ẹni tọ́lọ́run rán sáwọn náà lólóyè Sunday Igboho. Bàbá wa Ọba Gbadéwọ̀lú, Ọba Rashidi Ládọjà, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ̀ta tó kù. A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa, bàbá Ládọjà, àwọn ọba tó fi ń tọrọ ọba nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà, a dúpẹ́ lọ́wọ́ bàbá ọba Olúgbọ́n, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa, gbogbo àwọn bàbá wa délẹ̀, ọba Oríire Kémta, ọba Bàrígà, ọba Ìjẹ̀ṣà, ọba Thompson, ọba Oníbodè tìlú Ìgbòho, ìlú bàbá wa olóyè Sunday gangan, ọba bẹ̀ wọ́n jọ mí lójú jọ́ta lọ. Ah, káì láì èèyàn Àdìsá ọmọ aládìkún, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, báyìí dégbòho lójó yẹn, ta lọ sin ìyá bàbá wa, ta lọ sin ìyá Yorùbá báyìí dé palace báyìí. Must be ìwọ ọmọ yìí, ohun tó fà bàbá ẹ tó ń béèrè lọ́wọ́ wa, ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Kí ni báyà dọ̀bálẹ̀ okòlù àmìbádẹ́, má bínú bàbá, ọmọ yín náà ni ìtara ló fi ẹ̀mọ̀. Bàbá yẹn dẹ́ ṣàdúrà, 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 ṣàdúrà. Bàbá yẹn tó wá ṣèkọ̀kan nígbà tó fẹ́ interview wọn ní BBC, ẹ̀ raṣọ tó wọ̀ ni aṣọ bàbá wa olóyè Sunday Igboho ni wọ́n wọ̀. Nílẹ̀ fi máa mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló wà pẹ̀lú wa tọ́lẹ̀ nífẹ̀ẹ́ kọ́ tá à ń ṣe. Inú tèmi dẹ̀ dùn pé lọ́jọ́ ìní yìí, ó padà yí bàbá Tinubu náà. Gbogbo ohun táwa ń sọ fún wọn ní àtìbẹ̀rẹ̀ tí wọ́n gbà wá gbọ́, gbogbo ẹ̀ ni wọ́n ti rí nísìn. Inú mi dẹ̀ dùn pé nígbà tó rí wọn ò fojú fò. Insecurity tí ó fẹ́ explode, àwa ti gbọ́ láti 2020. A dẹ̀ a ṣe findings, ṣe investigation, ṣe gbogbo ẹ̀. At the end of the day, àwa bẹ̀yìn tó jẹ́ bàbá wa ní 2021 láti ṣàtìlẹ́yìn tó gbóná háúnháún. Ọmọ Yorùbá, a kú oríire o, a kú oríire náà, a bá wa kalẹ̀ lágbára Ọlọ́run. Ọmọ Yorùbá, ṣé ká remain as one Nàìjíríà ni àbí káwa kóra wa kúrò lóko ẹrú? Èwo lẹ rò kó dá ń bẹ̀? Ẹ jẹ́ ká pàdé ní comment section. Fẹ́yìn tẹ́ bá ní polówó ọjà, fẹ́yìn tẹ́ bá fẹ́ fún bàbá wa ní nǹkan yẹn, bàbá olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ jẹ́ kí n mọ̀. Adọ́dọ̀ wọn, àpè fídíò fún wọn, ẹ bá wọn sọ̀rọ̀ fídíò kọ sí everything láti mọ̀ kébi tẹ́ wọn lọ ló ń lọ, torí pé watch out for scammers. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní parọ́ fẹ̀yìn yọ wa níṣẹ́, bẹ̀rẹ̀ sí ní ẹ máa ṣe confirmation.
lọ́dọ̀ wa. Ọmọ Yorùbá, a kú oríire, oríire ni, no, oríire ni, torí ní gbogbo nígbà tí ilẹ̀ Yorùbá ti wà, kò tí ì sẹ́ni tó jarújà yẹn, kò dẹ̀ tí ì sẹ́ni tó fèsì federal government tó survive. Ah! Kábíyèsí olúwa mi Ìgbòho ṣá, ẹkùn ọkọ Fúlàní, uncle table, ọmọ jọmọ lọ, ọmọ dansi àwọn ó tí o ẹ kú bẹ́ẹ̀ ná, wọn ò tó bẹ́ẹ̀. Kábíyèsí olúwa mi Ìgbòho ṣá, tá ń jọ́ máa kó apá níwájú ọmọ akóyányán, tá ń jẹ́ jagunjagun níwájú janu, tá ń jẹ́ janujanu níwájú olúwa mi jagunjagun. Ṣàngó apá bàtà apá jẹwọn etí ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi Ìgbòho ṣá ti délé, ìkòkò ti dé. Kí lẹ fi ń ṣeré? Ara mi yá egungun mi náà. Ah! Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ah! Àdìsá ọmọ aládìkún, kò ní bàjẹ́ fún yín títí láéláé. Ọmọ òun ṣàdúrà fún bàbá ẹ̀, àdúrà ọmọ sí bàbá kò kọjá bàbá mi. Ọlọ́run ajá rí yín pẹ́. Tó bá ti rí bàbá ẹ̀ pẹ́, ìwọ náà dàgbà nìyẹn. So ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan wa ló wà perfectly designed by our ancestors. Táwa ní wọn kàwé, wọn ṣe gbà. Ẹ wo nǹkan mèremère táwọn bàbá yẹn fi sílẹ̀. Ṣé oúnjẹ la fẹ́ sọ ni? Ìhùwàsí la fẹ́ sọ ni? Ẹ mọ̀, ó mà ṣe o. Fẹ́yìn tẹ́ bá fẹ́ bá wa sọ one or two things, bóyá ẹ fẹ́ sọ, bóyá ní for example sí bí mo ṣe ní mo need the help pé mo fẹ́ ṣí studio nǹkan nǹkan nísìnyí báyìí. Ó dùn mí gan pé mo ti lọ sanwó studio, mo ti lọ sọ ti Kotonu. Mo dẹ̀ ti ń bá màá yẹn fà látànà sí pé kọ́ jọ tọ́ba tiẹ̀ lè dá owó yẹn padà fún mi, kọ́kọ́ fún mi níláàjì. Wọ́n ní ẹ ṣèbí mo mọ̀ wípé nǹkan táwọn ṣe fún mi, ó lójú ẹni tẹ́ kó lè ṣe, pé mo gba bí wọ́n fi ṣe studio, nǹkan tí màá kó sínú ìtísí, based on pé àwọn ìyá wa kan ti pọ́ máa gbé ara desktop fún ẹ, ara kámẹ́rà fún ẹ, ara gbé wọn náà máa gbé gbogbo nǹkan tí mo need. Mo ní dákẹ́ tí mi sọ̀rọ̀ mọ́, tí mi bèrè ẹ̀ mọ́, àbí tó bá máa ṣe fún mi lọ́la o. Owó tí mo ti lọ fi gba ibẹ̀ yẹn sìn, owó yẹn ti jó lọ bẹ́ẹ̀, owó yẹn ti jó dànù. Òun ló rò a dẹ̀ ti dé sí Nàìjíríà padà fún yìí báyìí. So àfi kí èmi náà kí arrange studio sí Nàìjíríà báyìí, àti ibi tí èmi, ìyàwó mi àtàwọn ìta tá máa forí wa pamọ́ sí. Ẹ support Masbi TV, ẹ ràn wá lọ́wọ́. Ìrànlọ́wọ́ ló máa ń, òun ló máa ń jẹ́ kí media débi tó bá yẹ kó dé. Tẹ́yìn ìyá àti bàbá tẹ bá ń support wa, tẹ́yìn ṣàtìlẹ́yìn fún wa, tí ẹ jẹ́ ká màlá ẹ́ ní gbogbo wa lè. Fẹ́yìn tẹ bá fẹ́ pè wá, bóyá ẹ ní àmọ̀ràn tẹ fẹ́ fún wa, tàbí ẹ fẹ́ fún wa lówó, tàbí ẹ fẹ́ send receipt kan tó bá fún wa, tàbí any type of thing tẹ bá fẹ́ ṣe, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Now, fẹ́ẹ̀ tó lọ bá book fún, ok, mo fẹ́ fọmọ yìí, mo fẹ́ fọmọ mi yìí lówó, jẹ́ n fún lówó kó tiẹ̀ lọ gba studio, jẹ́ n fún lówó. Ẹ ọ̀nà tẹ́lẹ̀ fi support mi rè: GTB ló ní orúkọ báǹkì yẹn. Account number mi rè: 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìyàwó lè máa rí lórí ẹ̀. God bless you all. Ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kó mọ̀ wípé a ti wà nínú ewu, inú ewu láwa. Ọlọ́run gbọ́, a ti wà nínú ewu. Kọ́ ló má jẹ́ ká há. Ọ̀tá ọmọ Yorùbá ti fẹ́ há báyìí, ṣùgbọ́n a dúpẹ́ pé àwọn bàbá wa lọ́balọ́ba, wọ́n sáré dìde. Níta rí wọn ti rí ohun táwọn Fúlàní fẹ́ ṣe ẹ́, òun ló pè ní last gunshot.
Bó ṣe ṣe nìyẹn ní Central African Republic kó tó di pé Central CA wọ́n lé wọn. Kódà àwọn làwa wá gbà mọ́ra, àwọn tó ń pààyàn ní Central African Republic, tó ń bà ìlú yẹn jẹ́, tó ń jí àwọn èèyàn gbé, pààyàn bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀, ẹ mọ̀ lóríṣiríṣi àwọn nǹkan kárí má ṣe. Ah, so ẹ support wa fáwọn iṣẹ́ tá a fẹ́ rà, equipment. A máa gba bíi two bedroom flat, a máa fi ṣe studio. Tó bá dẹ̀ jẹ́ room and parlour self contained náà ni mo rí, it's okay ká fi ṣe studio, torí àwọn máa wá bẹ̀, a máa interview àwọn ọba, a máa interview baálẹ̀, a máa interview àwọn ọmọ Yorùbá, a máa interview people that matters, àwọn tó jẹ́ pé ó máa wù yín kẹ́ bá sọ̀rọ̀ bọ̀ kò síbi ẹjẹ́ fẹ́ dọ̀dọ̀ wọn. Àwa máa pè wọ́n, wọ́n máa wá sí studio Masbi TV, a máa interview wọn. Ẹ̀yin tó bá ní ìbéèrè, ẹ fi ránṣẹ́ lórí email wa tàbí lórí WhatsApp wa. Gbogbo nọ́mbà tí mo fi lẹ̀ látàárọ̀, WhatsApp only ni o. Tẹ bá pè ní direct, á kàn máa ring, á máa wọnú machine ni o, torí mi ì sí Kótónú mọ́ o, Kótónú nọ́mbà ni o, torí pé àwọn ti mọ̀ mí sí nọ́mbà yẹn gan ni mi ti fẹ́ sáré jájúlẹ̀. So mo bẹ̀ gbogbo ayé torí Ọlọ́run, ẹ support Masbi TV, ẹ ràn mí lọ́wọ́. Nígbà táwọn big big media, Sahara, nǹkan nǹkan táwọn kan sì ń béèrè fún wọn lọ́wọ́, then kí ló wá ṣe irú èmi tí mi ní lè béèrè? Bàbá wa Ọláyọmí Kóìkì gan ẹ, wọ́n máa ń sọ owó ní kẹ̀kẹ́ yìí ni. Fídíò tí mo ṣe fún yìí jọ́ ni mo ti ṣe wẹ́gbẹ̀ẹ́ ṣùgbọ́n ẹni bá jẹun ló máa rọ́jú kó fẹ́ ná bí i 12,000 to 15,000 sórí fídíò ẹ̀yọ kan. Yes, tí bá ní mo ná more than ₦60,000 lórí per fídíò mi, mo ní evidence ẹ̀ tí mo lè fi prove ẹ̀. Kọ́lọ́ ṣàánú. Kò sí intel tí màá mú wá fún yín tẹ́ ẹ̀ ní padà confirm ẹ̀. Inú mi dẹ̀ dùn pé látìgbà tí mo ti ń sọ, kò tí ì sí ẹni ẹ̀rọ, kò tí ì sí ẹni pé ẹ mìṣímìṣí. Níta bá sọ bẹ́ẹ̀ lẹ ṣe máa bá. Ó dàbí bọ̀bọ̀ tó ń pè ní English Alhaji ni, tó yẹ kí gbogbo àṣírí táwọn military tó máa ń bò mọ́lẹ̀, kọ́lọ́run mọ bó ṣe máa ń mọ̀. Ìyẹn mo fi sọ wípé oníkálukú wa la ní area of specialization. Kò ń ṣe gbogbo wa la mọ̀ propaganda ṣe, kò ń ṣe gbogbo wa la mọ̀ bó ṣe ń react, kò ń ṣe gbogbo wa la mọ̀ bó ṣe ń ẹ̀bùn tó Ọlọ́run fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ò sì ní lo èèyàn méjì lásìkò kan, àsìkò kan màláìkà kan ni. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kí ọ̀rọ̀ wọ́n jí wa gbé ní Nàìjíríà kó lè di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ. Ọmọ Yorùbá, Yorùbá nation no going back, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Mo lè máa sọ ọ̀rọ̀ tó fún bàbá Tinubu, mi ò kí ń ṣe APC. Gbogbo yín lẹ mọ̀ wípé èmi Masbi TV, tí bá rẹ́ni leader tó bá ṣe nǹkan tó dà, máa jáde máa sọ. Tó bá dẹ̀ ṣe nǹkan tí ò dà, máa jáde máa tẹ̀ sí lójú, confam. So ẹ jọ̀ọ́, yínníyínní kẹ́ni lè ṣe mí ni o, yínníyínní kẹ́ni lè ṣe mí yá. Ẹ ká jára wa. Àwọn Fúlàní tí wọ́n tó àwọn tó lọ pera wọn ẹnujọ́ lẹ́nu few days tó lè wọlé. Ẹ wo iye àwọn tí influence olóyè sáré ti jẹ́ kó mú. What are you talking about? Ọ̀rọ̀ gbowó kúrò náà, ọ̀rọ̀ mẹ́mọ́ àtẹ̀kọ́ kí ló ń sọ yìí? Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Àwọn Fúlàní wọn ní èrò tó dáa fún wa rárá àti rárá ni wọn ò ní. Ìdí nìyẹn táwọn náà ṣe gbọ́dọ̀ jára wa at this point, at this moment, láti jára wa. Ẹ jẹ́ ká lọ dira dáadáa, ẹ jẹ́ ká lọ jàmàlà tewédú. Olúwa mi kan tún ti fẹnu wọn sọ, wọ́n ní kẹ́gbọ̀n lọ jàmàlà tewédú. Ẹ padà sílé, kẹ́ lọ bá àwọn bàbá yín. Kò sẹ́ni tó wà nílẹ̀ Yorùbá yìí tí ò ní èèyàn kan nínú ẹbí tó jẹ́ babaláwo tàbí oníṣẹ̀ṣe. Ẹ máa ó wà ní gbogbo ilẹ̀ Yorùbá yìí. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹbí ló ní. Ẹni tí ó bá ní olúwo á ní oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá tó jẹ́ oníṣẹ̀ṣe. Àwọn ẹ̀sùn mọ́ wọn, ẹ kẹ́ lọ wá òògùn bọ, Oògùn àdá, oògùn ọ̀bẹ, oògùn ọfà, oògùn ìfura tó dájú àti oògùn ìlàyà gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. Tí wọ́n bá dúró síwájú yín báyìí, ayé á ṣe gírírí, àdùdù lẹ́sẹ̀kẹsẹ̀, á ṣubú, kò ní kú o, but ó lè máa gbé wárápá lọ jáde 30 minutes. Á mọ̀ pé ilẹ̀ Yorùbá ló ń pè bíbá yìí. Ìyàn yìí náà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lẹ́wọ̀ á bí ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀. Ilẹ̀ mi ṣeré yìí, kábíyèsí Olúwa mi gbòòrò. Ẹ wo ẹ̀yìn àti bàbá wa, ó dàbọ̀.